Kú dédé àsìkò yìí láti kànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 11 nínú oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Reno Omokri ti sọ wípé Ọ̀ṣínbàjò kò létò fúnlẹ̀ Nàìjíríà. Ọ̀ṣínbàjò ti ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ní tó tó láti lè wọ́n fi ṣàgbá orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀. Àwọn agbébọn wọ́n ṣàkọlù sí ẹnìkan tó jẹ́ èèkàn kùgbù nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn agbésùmọ̀mí ti jí akẹ́kọ̀ọ́ kan gbé ní ìpínlẹ̀ Kaduna. Bákan náà ni wọ́n ṣèpalára fáwọn míì. Àwọn agbébọn ṣàfihàn fídíò kan eléyìí tí wọ́n ti rí àwọn tí wọ́n kó nínú àkọlù tí wọ́n ṣe sí ọkọ̀ ojú irin tó ń lọ láti ìlú Àbújá sí Kaduna níjọ́sí. Aláboyún kan àtàwọn míín ni wọ́n ti gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí iná ọmọ rárá ṣẹ́yọ nínú ọkọ̀ ojú omi ní Port Harcourt. Afurasí ọmọ kan tí wọ́n ní ó jẹ́ ara àwọn alátìlẹyìn MC Olúọmọ ló ṣe àkọlù sí kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta ní agbègbè Fágbà nípínlẹ̀ Èkó. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí olórin ẹ̀mí ni tó ń pè ní Osinachi, ó ní ó ti sọ̀rọ̀ sóde nípa ọ̀rọ̀ ọkọ rẹ̀ kó tó di pé ó gbẹ́mìí mì. Le Pen àti Macron yóò tún máa wákò nínú ètò òdìbò olójú kejì eléyìí tí ó wáyé fúnpò ààrẹ ilẹ̀ Faransé. Lágbọ́n ti ròyìn eré ìdárayá, wọ́n ti ṣe sàmọ́sángúdù fún Lookman fún akitiyan ìṣọwọ́gbá bọ́ọ̀lù rẹ̀ nínú ikọ̀ Leicester City. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ròyìn, ẹ má gbàgbé o, ẹ lọ sójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ sì ń wò lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín kò lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Reno Omokri tó jẹ́ olùrànlọ́wọ́ sí ààrẹ Goodluck Jonathan nígbà kan rí, òun ló ti bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lu igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tó kéde ààrẹ gẹ́gẹ́ bí ẹni tí ó ṣetán láti díje dupò ààrẹ lọ́dún 2023. Reno Omokri ló ṣàpèjúwe igbákejì ààrẹ ilẹ̀ Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, gẹ́gẹ́ bí ẹni tí ò láṣeyọrí olóòkan. Bákan náà ló wípé kò ní ètò kankan fórílẹ̀-èdè Nàìjíríà tó lè fi yangàn. Reno Omokri ṣàlàyé síwájú wípé Ọ̀ṣínbàjò kàn kéde ààrẹ síta gbangba wálíà lónìí ọjọ́ Ajé ni, lẹ́yìn ìgbà tó jẹ́ pé òun àti ọ̀gá rẹ̀ tí í ṣe ààrẹ Muhammadu Buhari wọ́n ti pòfo lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣèlérí ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀lẹ̀ eléyìí tí wọn ò múṣẹ. Lọ́wọ́ kan náà ni Omokri ló tún ṣàlàyé síwájú sí pé bí ẹnikẹ́ni bá sì fẹ́ tako òun lórí èyí, ó láǹfààní láti wá nàka sí àṣeyọrí kan gbòógì eléyìí tí Ọ̀ṣínbàjò ṣe láti ọdún 2015 títí dàsìkò yìí tí wọ́n ti gba èkú dà ṣàkóso. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ètò ìdìbò náà ó ní kọnu ńkọ́ nínú, ó ṣàlàyé pé ohun tó ní ṣe pẹ̀lú owó ti TraderMoni eléyìí tí igbákejì ààrẹ ti ń palanti ẹ̀ nígbà kan rí ló jẹ́ pé ó padà jùúlẹ̀ láì nítumọ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, lásìkò tó ń fọ̀hún sóde láti fi hàn dé pé òun ṣetán láti díje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023, ó ṣàlàyé akitiyan ohun àlùmọ́ọ́nì tílẹ̀ Nàìjíríà ní, tó sì wípé ilẹ̀ Nàìjíríà jẹ́ èèkàn kan nínú àwọn orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ eléyìí tí wọn ò lè kóyàn kéré àti èyí tó jẹ́ bàbá àwọn bàbá orílẹ̀-èdè. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ló ṣàlàyé eléyìí wípé orílẹ̀-èdè Nàìjíríà sì ń lọ bí tó dáa pẹ̀lú bí àǹfààní báyìí wà fóun nípasẹ̀ agbára Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tán bá kọ́wọ́ tí ń bí gbẹ̀kẹ́ ti kọ́wọ́ rọlé láti wọ́pọ̀ lọ́dún 2023 lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari tó bá ti ń bọ́ bàtà pòólẹ̀ Kóun lè ti ẹsẹ̀ bọ́. Ó ṣàlàyé àwọn ìṣòro tí ń kojú ilẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí ohun tí yóò padà ròkun gbàgbé láìpẹ́. Ẹ gbọ́ bó ṣe wí.
Dear Nigerians, for the past 7 years, I have served as Vice President under a true Nigerian patriot, a servant of the nation in war and peace, and a man of integrity, President Muhammadu Buhari. We have together worked through some of the most difficult times in the history of our nation. But we have remained focused on securing the country, on providing infrastructure and growing our economy. As stipulated by the Nigerian Constitution, our tenure will end next year. In this period of 7 years, I have served the government in several capacities, and I have, at the direction of Mr. President, represented our country in sensitive, high-level international engagements. I've been to practically all local governments in Nigeria. I've been in markets, in factories, in schools, and farms. I've been in agricultural, mining, and oil-producing communities in the Delta, in Kebbi, in Enugu, in Borno, in Rivers, in Plateau and Ondo, and in all other states of the Federation, listening to the diverse experiences and yearnings of our people. I've visited our gallant troops in the Northeast and our brothers and sisters in the IDP camps. I've felt the pain and anguish of victims in violent conflicts, terrorist attacks, flooding, fire, and other disasters. I've been in the homes of many ordinary Nigerians in various parts of the country. I have sat with our techpreneurs in Lagos, Edo, and Kaduna, with our Nollywood and Kannywood actors, with our musicians from Lagos, Onitsha, and Kano, and I've spoken to small and large businesses. I stood where they stood, and I sat where they sat. I know their hopes and aspirations and their fears. And I believe that in those hopes and aspirations are the seeds for the great Nigeria that we all desire. I believe that the very reason why the Almighty God gave me these experiences, these insights, and these opportunities is that they must be put to the use of our country and its great peoples. Which is why I am today, with utmost humility, formally declaring my intention to run for the office of the President of the Federal Republic of Nigeria on the platform of our great party, the All
Àwọn agbébọn tún ṣàkọlù míì nípínlẹ̀ Ọ̀ṣun sí ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Àtàkùnmọ̀sà, ẹni tí í ṣe Gbẹ̀ngà Ọ̀gbára nínú ẹgbẹ́ òṣèlú APC. Ìròyìn fi yé ni wípé àwọn agbébọn kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí ló déédéé ṣe àkọlù sílé rẹ̀ lówùúrọ̀ kùtùkùtù òní, tí wọ́n sì ṣèpalára fún ìyàwó àti ọmọ rẹ̀ kan lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n ṣekú pa òun fúnra lára ẹ̀. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn lẹ́ka ìròyìn fẹ́gbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Kọ́lá Ọlábísí, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé lóòótọ́ lélẹ́yìí wáyé sí ẹgbẹ́ òṣèlú àwọn sí èèkàn kùgbù kan. Lọ́wọ́ kan náà ló ṣàlàyé síwájú sí wípé ń ṣe ni àwọn ti fi ọ̀rọ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Yẹmisí Ọ̀pálọ́lá, òun ló ṣàlàyé pé òkú ọ̀hún ni wọ́n ṣekú pa nínú ilé rẹ̀ látọwọ́ àwọn agbébọn kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí, àmọ́ tí wọ́n ti ń gbé ìgbésẹ̀ akitiyan báyìí láti wádìí tán lórí ẹni tí ó wà nídìí àkọlù ìṣekúpani ọ̀hún àti ìṣenibáṣubàṣu sáwọn mọ̀lẹ́bí ẹ̀. Ìròyìn tún fi yé ni wípé àwọn tó jẹ́ agbésùmọ̀mí tún ṣe àkọlù jí akẹ́kọ̀ọ́ kan gbé tó ń ti àwọn tí ń rìn lọ lérònà. Ìròyìn fi yé ni pé àwọn agbébọn tí wọ́n tún jẹ́ agbésùmọ̀mí ni wọ́n ṣe àkọlù sí agbègbè kan tí wọ́n pè ní Gwatukumi ní ìjọba ìbílẹ̀ Sanga ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n jí akẹ́kọ̀ọ́ kan gbé tó jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì Kaduna àti ẹnìkan tó ń lọ lérònà lásìkò náà. Lọ́wọ́ kan náà ni ọta àbọ̀n ba ẹnìkan tó sì fi ní ìpalára.
Ìròyìn fi ni pé ńṣe ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fimú fínlẹ̀ lórí àkọlù yìí. Bákan náà ni wọ́n bẹnu àtẹ́lurú àkọlù eléyìí tó wáyé, tí wọ́n sì ní ojú ohun tó kù díẹ̀ káàtó. Ṣáájú ni àwọn tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún ti ṣe àkọlù kan náà ní ọjọ́ Sátidé ní nǹkan bí aago 9 kọjá ìṣẹ́jú 13. Lọ́wọ́ kan ni wọ́n ń ṣàlàyé pé ojú ohun tó kù díẹ̀ káàtó pẹ̀lú ìṣekúpani àti ìjínigbé eléyìí tó ń wáyé lemọ́lemọ́ lágbègbè náà. Ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá agbègbè ọ̀hún ti gbéra tí wọ́n sì ń tẹ̀ wájú láti taná wádìí lórí ìṣẹ̀lẹ̀ náà kí wọ́n lè mú ẹni tó wà nídìí ẹ̀ tó lamba pa níwájú òfin. Ẹ̀wẹ̀, àwọn agbésùmọ̀mí ni wọ́n ti gbé fídíò kan jáde léyìí tí ó ṣàfihàn àwọn tí wọ́n jí gbé sí àhámọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ àdó olóró sí ọkọ̀ ojú irin eléyìí tó ń lọ láti ìlú Àbújá sí Kaduna, léyìí tí ìròyìn fi yé ni pé akẹ́kọ̀ọ́ fásitì Kaduna kan ó ń bẹ láàrin wọn tó ń ti àwọn míì. Ìròyìn fi yé ni pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí fi fídíò náà sóde ni wọ́n bẹ̀rẹ̀ sí bá àwọn èèyàn wọ̀nyẹn sọ̀rọ̀, léyìí táwọn tí wọ́n jí kó ọ̀hún náà sì ń bẹ ìjọba ilẹ̀ Nàìjíríà láti tètè wá ran àwọn lọ́wọ́ káwọn lè tú àwọn sílẹ̀ kúò lọ́wọ́ àwọn tó jẹ́ agbésùmọ̀mí tó kó wọn nípa káyàká. Àwọn tó kó wọn nípa káyàká ní fídíò yẹn ṣàfihàn bí wọ́n ṣe jẹ́ ẹni tí wọ́n wọ aṣọ ológun eléyìí tó jẹ́ tàwọn ọmọ ológun tilẹ̀ Nàìjíríà. Lọ́wọ́ kan náà, ọmọbìnrin ọ̀hún òun ló padà ṣàlàyé ara ẹ̀ wípé akẹ́kọ̀ọ́ ló ń jẹ́ ní fásitì Kaduna. Ọkùnrin míì náà tún sọ̀rọ̀ nípa bọ́rọ̀ ṣe jẹ́, tó sì ní òun ń gbìyànjú láti lọ gba ìtọ́jú ni, tóun sì wà nínú ọkọ̀ ojú irin lásìkò tí wọ́n padà kó àwọn. Àwọn míì náà tún sọ̀rọ̀ nínú fídíò náà, ẹ wò ó.
I'm pleading with the government to please come to our students, and I'm talking on behalf of the students. Government should please hear our cry and come to our aid. Thank you.
Which school are you from?
I'm a student of Kaduna State University. And I, Eh?
What is your name? What is your name?
I'm Azuba Lawrence John.
From which state?
Kaduna State.
Where are you studying?
I'm schooling in Kaduna State University.
Which course?
Agriculture.
You need to collect. Women.
I'm Gladys Brume, an ex-staff of Defense Industries Corporation of Nigeria. What happened on Monday was needless if the government would have a listening ear and accede to what the populace are talking about.
Oh, my name is Adedeji. I was going to Kaduna for eye treatment.
Mu ne fasinja da muka taso daga Abuja zuwa Kaduna ranar Litinin 28 ga watan uku shekara ta 2022, wanda a kan hanyar mu ta zuwa Kaduna aka samu nasarar kama mu. Tun daga lokacin zuwa yanzu muka muka san irin halin da muke ciki. Akwai mata da ƙananan yara, akwai tsoffi wa'anda yake ba su da lafiya, akwai mu karan kanmu wa'anda yake shekaru sun fara tafiya, muna cikin wani irin hali na ƙanikai. To don haka muna kira ga 'yan uwa da abokan arziki da kuma ita gwamnati da a dalilin da muka shiga wannan kunci na rayuwa da su wani abu na gaggawa don ganin cewa mun kai ga lafiya. Assalamu alaikum.
Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tó tún fi ní nǹkan ṣe pẹ̀lú aláboyún kan tó ń ti ìkókó kan ni wọ́n jóná déérú nínú ọkọ̀ ojú omi kan eléyìí tó déédé mú ìṣẹ́yọ náà jáde lówùúrọ̀ òní lásìkò tí wọ́n ń lọ lórí omi ní ìpínlẹ̀ ní Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Ìròyìn fi ni pé ní nǹkan bí aago 2 òru ló di pé iná ọ̀hún déédé ṣẹ́yọ tó sì ba nǹkan jẹ́ tó ń ti bó ti jó àwọn èèyàn kan lúlú tó ń ti aláboyún kan. Ìròyìn fi ni pé lára àwọn oṣojú mi kòró tó ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn ló ṣàlàyé pé irú ìjàmbá bẹ́ẹ̀ máa ń wáyé léyìí tó sì jẹ́ pé àìkíní àwọn elétò pàjáwìrì nítòsí sábà máa ń mú kí ó burú jáì kó sì mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ. Ọ̀kan àwọn afurasí tí wọ́n ní wọ́n jẹ́ alátìlẹyìn fún OMC Olúọmọ ni wọ́n ní wọ́n ṣe àkọlù sí kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta tá a mọ̀ sí kẹ̀kẹ́ napep ní ìpínlẹ̀ Èkó, eléyìí tí wọ́n sì ní ojú ohun tó bani nínú jẹ́ gbà pé àwọn tó jẹ́ Mọ̀dàrú afurasí tí wọ́n ní wọ́n jẹ́ ọmọ ìta lẹ́yìn Alhaji Musiliu Akínsànyà, ẹni táwọn èèyàn ń pè ní MC Olúọmọ, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò látọwọ́ ìjọba ìpínlẹ̀ Èkó láti lè máa jẹ́ adarí ìgbìmọ̀ tó máa máa bójútó àwọn pápákọ̀ ní ìpínlẹ̀ Èkó, ni wọ́n ṣe àkọlù sí agbègbè Fágbà ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn fi yé ni pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sá lọ tí wọ́n sì ń tẹra wọn mọ́lẹ̀ látẹ̀pa lásìkò àkọlù wàhálà náà, léyìí tí wọ́n sì bà ọ̀pọ̀lọpọ̀ àwọn kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta jẹ́ lágbègbè ọ̀hún. Eléyìí làwọn èèyàn fojú burúkú wò lásìkò tí àwọn oníròyìn ń gbìyànjú láti kó ìròyìn jọ, tí wọ́n sì ń ṣàlàyé ipò tí nǹkan dé dúró lágbègbè náà. Àbúrò olórin ẹ̀mí nì eléyìí tí wọ́n pè ní Osinachi Nwachukwu, ẹni tí ó padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tó ti lọ sí ilé ìwòsàn kan níbi tí wọ́n ti ṣàlàyé ẹ̀ wípé ọkọ rẹ̀ òun ló máa ń nà án tó sì ń hùwà kò tọ́ sí i ṣáájú kó tó di pé ọmọbìnrin ọ̀hún kúrò nílé tó gba ilé ìwòsàn lọ, àmọ́ tó jẹ́ pé kò padà padà sílé. Àbúrò rẹ̀ obìnrin kan ló ti wá ṣàlàyé wípé ẹ̀gbọ́n òun, ìyẹn Osinachi, ló jẹ́ pé ọkọ rẹ̀ máa ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ burúkú sí. Lọ́wọ́ kan lọ́kọ ẹ̀ ti sọ ṣáájú wípé ń ṣe ni kó padà wálé láàyè tàbí kó kú. Ó ní ọ̀kan ni yóò mú nínú méjèèjì. Ó ní oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé ní ọkọ rẹ̀ máa ń sọ, tó fi jẹ́ pé ìṣe ní báṣubàṣu àti níṣùtá ló pọ̀ jù nínú ìwà ọkọ rẹ̀ nínú ìgbéyàwó wọn, nínú ìdílé wọn. Lọ́wọ́ kan ló ṣàlàyé síwájú wípé àwọn ọmọ wọn gan ò tiẹ̀ mọ́lé, nítorí pé ọkọ náà kì í fààyè sílẹ̀ fún àwọn ọmọ náà láti lè wá sí abúlé àwọn tí ń bẹ ní ìpínlẹ̀ Abia. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, ìròyìn fi yé ni pé ààrẹ ilẹ̀ Faransé Emmanuel Macron àti ojúgbà rẹ̀ tí wọ́n jọ ń figagbága nínú ètò òdìbò ààrẹ, ìyẹn Marine Le Pen, òun ló jẹ́ pé wọ́n tún ti tẹ̀ ẹ́ wájú nínú ìpolongo òbò wọn eléyìí tí wọ́n fi mọ́ wò wọ́n wò nínú ètò òdìbò olójú kejì eléyìí tí ó wáyé lọ́jọ́ 24 oṣù kẹrin ọdún tá a wà nínú èyí. Ìròyìn fi yé ni pé ṣáájú nínú ètò òdìbò àkọ́kọ́ tó wáyé náà ṣàlàyé pé Emmanuel Macron ló léwájú pẹ̀lú ìdá 97% sí ẹnì kejì rẹ̀. Lọ́wọ́ kan náà tí wọ́n ń ṣàlàyé pé àwọn méjèèjì ló sì ti jẹ́ òléwájú jùlọ nínú gbogbo àwọn tí ń díje dupò ààrẹ nílẹ̀ Faransé ọ̀hún. Lágbọ́n ti ròyìn eré ìdárayá, èèkàn kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman, ṣùgbọ́n tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester, ní ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù bẹ̀ ti ṣàlàyé wípé ń ṣe ló jẹ́ ẹni tó dá múṣémúṣé nídìí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, tó sì jẹ́ pé ó túbọ̀ ń mí àwọn ju tàtẹ̀yìnwá lọ. Wọ́n ṣàfihàn eléyìí nínú ìdíje kan tó wáyé níbi tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀ ti mí àwọn pẹ̀lú àmì ayò 2-1 ní ilé wọn eléyìí tí wọ́n ti padà fi ẹ̀yìn Crystal Palace rẹmi nínú ìdíje ọ̀hún lópin ọ̀sẹ̀ eléyìí tó kọjá. Lookman ni wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n dorí ẹja mú agbábọ́ọ̀lù alátamátàsé nínú ìdíje tí wọ́n ti ń wákò pẹ̀lú àwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù míì. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pè fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kàn mọ́ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà nísàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbẹ́ àwọn kókó olóròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Rẹ́nu Ọmọkùnrin ti bẹnu àtẹ́lu Ọ̀ṣínbàjò tó sì wí pé kò létò fúnlẹ̀ Nàìjíríà. Mo mú wá fún yín wípé Ọ̀ṣínbàjò ti ṣàlàyé orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè eléyìí tí ó ní àwọn orí ọ̀fẹ́ ju àwọn orílẹ̀-èdè aláwọ̀ dúdú míì lọ lágbàáyé. Mo tún mú wá fún yín pé àwọn agbébọn ṣekú pa ẹni tí í ṣe alága ẹgbẹ́ òṣèlú kan nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀rí gbọ́ wípé àwọn agbésùmọ̀mí jí akẹ́kọ̀ọ́ fásitì kan gbé tó ń ti ẹlòmíì tí ń lọ lérò náà, tí wọ́n sì tún ṣèpalára fún ẹlòmíì. Mo kà á fún yín wípé àwọn agbébọn tó jẹ́ agbésùmọ̀mí tó ṣàkọlù sí ọkọ̀ ojú irin Kaduna ni wọ́n ti fojú àwọn tí wọ́n jí kó léde nínú fídíò kan. Mo tún mú wá fún yín Wípé aláboyún kan tó ń tàwọn míì lọ́gbẹ̀mímì lásìkò tí iná ṣẹ́jọ nínú ọkọ̀ ojú omi kan tó wáyé ní Port Harcourt. Ẹ̀rí gbọ́ wípé ara àwọn tó jẹ́ ọmọ gànfẹ́ lẹ́yìn ọmọ MC Olúọmọ ni wọ́n ṣàlàyé wípé wọ́n ṣe àkọlù sí kẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta lágbègbè Fágbà. Mo tún mọ̀ wá fún yín wípé àbúrò Osinachi tó jó lórí ẹ̀mí tó gbẹ̀mí mì ló ti sọ̀rọ̀ lórí ohun tí ó máa ń tẹnu ọkọ ẹ̀gbọ́n rẹ̀ jáde kó tó di pé ó kú. Mo tún mú wá fún yín wípé àwọn ààrẹ tí wọ́n ń lépa ààrẹ lórílẹ̀‐èdè Faransé ni wọ́n tún ti ń ṣe ìpolongo òbò wọn tẹ̀síwájú. Mo tún kà á fún yín wípé Lookman ni wọ́n ti ṣàpèjúwe gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù eléyìí tó dá múṣemúṣe. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fi rè pàdé.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.